Ṣàánú wa o, Nàìjíríà, ẹ gbà wá o. Àmọ̀kọ́ tó ń ṣẹlẹ̀ mọ́ o, wọn ò já jẹ́, wọn ò já rìn mọ́ o. Ọmọ ò lè lọ school o. Ẹ gbà wá o ní ìlú Àbò, ìlú Àbò, ẹ gbà wá o, ìlú Àbò Ajégúnlẹ̀, wọn ò já sinmi mọ́ o. Oṣooṣù lọ́wọ́ ń kó wa o, tọ́yìn wọ́n ń bọ̀ o.
ALF Yorùbá TV.
Àwọn apá ibìkan ò fararọ ní ìpínlẹ̀ Ondo. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí a fi wọlé kó tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Wọ́n ní nǹkan ò fararọ láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú bí àwọn agbébọn ṣe tún jí tọkọ-tìyàwó gbé báyìí. Làwọn ìlú bá fọnmú tán sì bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn lẹ́yìn ọjọ́ díẹ̀ títí ọba tán ṣekú pa wáyé ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, ikọ̀ agbésùmọ̀mí wọ́n ṣekú pa àwọn ènìyàn, wọ́n sì tún dáná sun ilé, àmọ́ wọn ò rí ọwọ́ mú wò láwọn apá ibòmíì pẹ̀lú báwọn ọlọ́dẹ ìbílẹ̀ bá ṣe gbénájà bójú wọn. Kò dín ní agbésùmọ̀mí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí iná ti dilẹ̀ lẹ́yìn asunsunjẹ wọn báyìí, tómi sì ti tẹ̀yìn bọ ìgbín wọn lẹ́nu ní ìpínlẹ̀ Borno lásìkò táwọn àtàwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán gbénájà wojú ara wọn. Wọ́n ti fi ìdánimọ̀ ọ̀kan lára àgbẹ̀ tán jí gbé ní ìpínlẹ̀ Kogi sí ìpínlẹ̀ Èkìtì gbé nínú èyí tí akitiyan láti dóòlà ẹ̀mí àwọn àgbẹ̀ náà tó sì ń tẹ̀síwájú báyìí. Ìjà gbòòrò lórí ọ̀rọ̀ ilẹ̀ ti gbẹ̀mí lẹ́nu ènìyàn márùn-ún, ọ̀pọ̀ sì ti di aláìnílé lórí nígbà tá jó ilé wọn tá jó búbú ní ìpínlẹ̀ Benue. A ṣe àfihàn àwọn fọ́nrán oníranran lórí bí ètò ìdìbò alága kanṣu làbújá bó ṣe lọ lónìí, àwọn ibi tó dára àti ibi tó kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀ la ṣe àfihàn rẹ̀ tó bá tó àkókò. A kò bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mọ́ wá sójú mọ́ àwòrán yín ní gbogbo ìgbà tí gbogbo àsìkò. Ó ti tẹ́ fi wò ní fọ́ o, etí tẹ̀sí fi ń gbọ́ wa, etí náà kò ní di. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù láì bẹ̀sù bẹ́gbà. Nǹkan ò fararọ láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú bí àwọn agbébọn ṣe tó jí tọkọ-tìyàwó gbé ní làwọn aráàlú náà bá fọ́n mọ́ tó sì bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ọba tán ṣekú pa tó wáyé nínú ìlú tí wọ́n pè ní ìlú Àbọ̀ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Oníkọlù náà ó ní ó ti wáyé lánàá, ogúnjọ́ oṣù kejì ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ní àwọn agbébọn ọ̀nà ya wọ abúlé náà tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tá ti jí tọkọ-tìyàwó kan gbé lẹ́yìn tán tí ilé ìtajà wọn dé ní alẹ́ ọjọ́ yìí. Ẹ̀ẹ́tọ́ pé orúkọ rẹ̀ ní Jamiu Ọláwálé pẹ̀lú ìyàwó rẹ̀ lásìkò tó ń sọsẹ́ lọ́wọ́ náà tún yìnbọn fún arákùnrin kan tó pe orúkọ tiẹ̀ ní Patrick Ìlúmọ̀rọ̀ ní iwájú ilé tiẹ̀ lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà tó ń ṣẹlẹ̀. Ètò mú kí àwọn olùgbé agbègbè ọ̀hún, ìlú Àbò, tí wọ́n wá túyáyá túyáyá jáde síta lẹ́nìí ọjọ́ 21 oṣù kejì ọdún tá a wà yìí fún ìwọ́de alágbára ètò lámìlaka láti pè fún ètò ààbò tó péye ní ìpínlẹ̀ Ondo, pàtàkì jùlọ ìlú Àbò yìí, níbi tá a ti ṣe náà rẹ̀ wípé ètò ààbò fẹ́ẹ̀ sí ní ìlú Àbò mọ́ lásìkò yìí o. Nítorí wájú alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ó fìdí ìròyìn náà múlẹ̀ nílẹ̀ tó sì láwọn ti ń sakitiyan láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí tọkọ-tìyàwó tán gbé lọ sí inú igbó. Bẹ́ẹ̀ ló ní Patrick tán yìnbọn mọ́, ó ti ń gba ìtọ́jú nílé ìwòsàn báyìí.
Ìlú wa o, ẹ ṣàánú wa o, Nàìjíríà, ẹ gbà wá o. Àmọ̀kọ́ tó ń ṣẹlẹ̀ mọ́ o, wọn ò já jẹ́, wọn ò já rìn mọ́ o. Ọmọ ò lè lọ school o. Ẹ gbà wá o ní ìlú Àbò, ìlú Àbò, ẹ gbà wá o, ìlú Àbò Ajégúnlẹ̀, wọn ò já sinmi mọ́ o. Oṣooṣù lọ́wọ́ ń kó wa o, tọ́yìn wọ́n ń bọ̀ o. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o, Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá ní Ondo State o. Àmọ́ báyọ̀ ti capture wa o, wọn ò fẹ́ ká rìn, wọn ò fẹ́ ká wo o. Ẹ gbà wá o, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa o. Latest kan tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé ẹlẹ́ran àti ìyàwó ẹ̀ o. Ẹlẹ́ran tó ń taran lọ́ba ilé, ṣe bàbá ilé ló ti tajà, ẹlẹ́ran tó ń tajà lọ́ba ilé o, wọ́n ti gbé wọn àti ìyàwó ẹ̀ lọ o. Wọ́n ti shoot èèyàn bí ẹni yẹn wà ní Deborah Hospital, ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run o. Ẹ gbà wá nílùú Àbò.
Ẹ ṣàánú wa o, ẹ má jàjèyà ayé àjẹnu o. Gbogbo àwa mẹ̀kúnnù à lè jẹun o, à lè rìn o, onímọ́tò lè rìn, ọlọ́kadà ò lè rìn nílùú ààbò. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Nàìjíríà rere, ẹ gbà wá o, ẹ má jẹ́ kí Nàìjíríà yìí dàrú tán o. Kí ṣe máa continue.
Bẹ́ẹ̀ lọ́mọ ṣe rí ní ìpínlẹ̀ Niger. Ikọ̀ agbésùmọ̀mí náà ṣekú pa ènìyàn, wọn tó dáná sun ilé, àmọ́ ikọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ kò jẹ́ ká láṣeyọrí láwọn apá abòmíì o. Abúlé tó pè ní Birnin Haske, ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù tí ń ṣe ìpínlẹ̀ Niger, ó ní ìkọlù náà ti wáyé lálẹ́ àná ogúnjọ́ oṣù kejì ọdún tá a wà yìí, pẹ̀lú bẹ́sẹ̀ náà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà wọnú ìlú tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Wọ́n ṣekú pa arákùnrin kan lẹ́ni tí wọ́n fi ìdánimọ̀ rẹ̀ hàn lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ náà tó dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé lásìkò ọ̀hún. Níṣẹ́ ni wọ́n tún gbìyànjú láti ṣerú ìkọlù bẹ́ẹ̀ lábúlé tó pè ní Màjé ní ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù yìí, àmọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ti gbáradì nínú tí wọ́n sì padà yabò wọ́n kó tó di wípé wọ́n kọjá, wọ́n ṣe tí ó kọjá agbára nínú ìlú tó pè ní Màjé yìí. Wọ́n kẹsùn, wọ́n dáná sun ilé àwọn ènìyàn nínú tí wọ́n sì ní wọ́n pinwọ́ rẹ̀, kò jẹ́ ká láǹfààní láti ṣekú pa ẹnikẹ́ni nínú ìlú yìí lásìkò tí ikọ̀ fìjìláńtẹ́ àti ọlọ́dẹ ìbílẹ̀ tẹ́gbẹ́ná ìjà wojú wọn. Àpapọ̀ fọ́nà ọ̀hún ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀ fún wa.
Kaga ɗan ɗakin da suka yi shekarun jiya nake da ga ɗan ɗakin nasu sun ƙone shi.
ALF Yorùbá TV.
Da yake wurin aikin kusa-kusa ne. Kaga wani inda sun kai ɗaki su ma sun an ƙone wurin.
ALF Yorùbá TV.
Har da motan ga.
ALF Yorùbá TV.
Babu mana, ina magana.
Ẹ káàbọ̀ padà, a tún tẹ̀ sí ọwọ́ iwájú báyìí. Kò dín ní agbésùmọ̀mí mẹ́rin tí iná ti dilẹ̀ lẹ́yìn asùnsùnjẹ wọn tómi sì ti tẹ̀yìn bọ ìgbín wọn lẹ́nu ní ìpínlẹ̀ Borno lásìkò táwọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó gbé pẹ́rẹ́gì ìjà kaná. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai náà tó ti ṣe bẹ́ẹ̀ láwọn oníṣẹ́ láabi ọ̀hún ní àjò àrèmábọ̀, láti ti dá wọn padà lọ sí ọ̀dọ̀ ẹlẹ́dàá wọn láti lọ gba ìdájọ́ lórí ìwà burúkú tó ti gbélé ayé wọn wù ní orílẹ̀-èdè Nàìjíríà ní abúlé tó pè ní Sabsawa. Ó ní ìkọlù náà ti wáyé lógúnjọ́ oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 9:30 òwúrọ̀ àná òde yìí, níbi tá ti náà oníṣẹ́ láabi náà ti kóra wọn jọ láti lọ ṣe ìkọlù gẹ́gẹ́ bí ìṣe wọn sáwọn olùgbé inú ìlú tó pè ní Sabsawa yìí. Ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tá tètè gba ìpè, tá sì sáré tètè lọ sí ibi tí ìkọlù náà tó ti fẹ́ wáyé, wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí fákàìmọye wákàtí. Lẹ́yìn tí gbogbo nǹkan tó padà rọlẹ̀ tán nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, wọ́n wá ṣe bẹ́ẹ̀ tú agbègbè náà yẹ̀wò yẹbẹyẹbẹ, tá sì rí òkú àwọn agbésùmọ̀mí mẹ́rẹ̀ẹ̀rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti ṣekú pa sí inú igbó náà. Bẹ́ẹ̀ bá wá fẹ́ wo àwọn òkú àwọn ènìyàn náà, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ìṣe wa, tá sì máa fi òkú wọn ránṣẹ́ sí yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ààyè ò gbà wá tó láti máa ṣe àfihàn rẹ̀ lórí ìkànnì YouTube tá a wà yìí ni. Wọ́n ti fi ìdánimọ̀ ọ̀kan lára àgbẹ̀ tó jí gbé ní ìpínlẹ̀ Kogi sí ìpínlẹ̀ Èkìtì hàn dé báyìí, nínú ìtàsí ní akitiyan lọ lọ́wọ́ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà tó ń bẹ ní àkàtà àwọn ajínigbé ọ̀hún. Àgbẹ̀ olóko tán pé orúkọ rẹ̀ ní Kọ́lé Ògúntáyọ̀, ó ní ó wà lára àwọn àgbẹ̀ mẹ́ta tí wọ́n jí gbé ní agbègbè tó pè ní Òkè Akọ ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì ní ọjọ́ 12 oṣù kejì ọdún tá a wà yìí, ètò ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Kogi ìyún Ògbè àti ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé wípé ní ọjọ́ 12 oṣù kejì làwọn ènìyàn náà ń ṣiṣẹ́ oko lọ́wọ́ nínú tí wọ́n sì ní àwọn agbébọn náà dédé ya wọnú ìlú, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, tí wọ́n sì tá dédé ya wọnú oko náà, tá bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, tá fi gbé àwọn àgbẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ. Àti múròyìn rẹ̀ wá ṣáájú àkókò yìí. Ìdánimọ̀ rẹ̀ òun náà wà ní ẹ wò ní ojú móhùnmáwòrán yìí. Nínú ìtàn sì ní àlẹ́ wípé akitiyan ti ń lọ láti rí dájú pé wọ́n gba ìtúsílẹ̀ wọn wá sílẹ̀ láyọ̀ àti àlàáfíà nínú ìkọlù tó wáyé lọ́jọ́ yìí. Òun náà ní ti arábìnrin tá a mú ìròyìn rẹ̀ wá lánàá òde yìí, ètí wọ́n ṣekú pa sí inú igbó pẹ̀lú ọmọ rẹ̀ tán yìnbọn mọ́. Nínú ìtàn sì ní lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ látòrí òkú rẹ̀. Àti múròyìn tiẹ̀ náà wá lánàá òde yìí. Akàtún ní ká mú wá kó tó mọ jẹ́ ìrántí lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Kogi ni. Ó dá ìjà gbòòrò lórí ọ̀rọ̀ ilẹ̀ ti gbẹ̀mí lẹ́nu ènìyàn márùn-ún, ọ̀pọ̀ sì ti di aláìnílé lórí mọ́ lẹ́yìn tí ilé wọn jóná gbúgbú ní ìpínlẹ̀ Benue. Lọ́jọ́ 19 inú oṣù kejì ọdún tá a wà yìí, lábúlé tó pè ní Azoke, ìjọba ìbílẹ̀ Àdó tí ń ṣe ìpínlẹ̀ Benue, nìkọlù náà ní ó gbéra sọ ní nǹkan dédé aago 9 alẹ́. Gẹ́gẹ́ bá ìṣe náà lẹ̀ wípé àwọn ènìyàn kan náà wá láti agbègbè tó pè ní Aparata, ìjọba ìbílẹ̀ Wàhálùkùwù ní ìpínlẹ̀ Ebonyi, látàrí ọ̀rọ̀ ilẹ̀ tó ń di ìfàǹfà láàrin àwọn olùgbé ìpínlẹ̀ Benue àti Ebonyi náà, nínú tí wọ́n sì ní wọ́n ṣekú pa ènìyàn márùn-ún nínú ìkọlù ọ̀hún. Àwọn márààrún tó fi tán ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ní dárúkọ Nwefuru Elu, Nwefuru Agne, Nwali Nworie, Obashi Nwode àti Nwozo Nwode ní inú ìkọlù ọ̀hún, tó sì tún dáná sunlé arákùnrin tó porúkọ rẹ̀ ní Elumu Nwokwo ní ìpínlẹ̀ Benue ọ̀hún. Àwọn ọlọ́pàá ti wá sí agbègbè náà nínú ìtọ́sí ni wọ́n ti gbìyànjú láti pẹ̀tù sí àwọ̀ ọ̀hún kí àlàáfíà kó sì jọba. Wọ́n sì fọwọ́ mẹ́wàá sọ̀yà wípé àwọn tó ń hu ìwà náà wọn ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn, torí pé ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ àwọn tó ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa àwọn ènìyàn akẹgbẹ́ wọn nínú ìkọlù náà. A wá ṣe àfihàn fọ́nrán oníranran lórí bí ètò ìdìbò alága kanṣu ní Àbújá tí ń ṣe olú ìlú yìí bó ṣe wáyé lénìí, àwọn ibi tó dára ń bẹ àtàwọn ibi tó kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀ ní ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa pé wọlé. Lẹ́nìí tí ń ṣe ọjọ́ 21 inú oṣù kejì ọdún tá a wà yìí, ọ̀nà ní ètò ìdìbò sípò alága kanṣu láwọn agbègbè kọ̀ọ̀kan ní olúìlú tí ń ṣe Àbújá òun ló gbéra sọ, tá a sì ti mú àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú rẹ̀ wá ṣáájú àkókò yìí. Àmọ́ báyìí, àwọn fọ́nrán tó ní ṣe pẹ̀lú ẹ̀dùn ọkàn àwọn ènìyàn lásìkò tó ń dìbò àti ìdùnnú àwọn ènìyàn lásìkò tí ètò ìdìbò náà tó tún lọ lọ́wọ́, gbogbo ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ tá a ti kó wá sórí ìròyìn fún ti àsìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọn bá a mú wọlé tá a fi ṣẹnu wa dédé síbi oníyẹ̀ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire tó ń tayọ̀ láfijọ́ máa pàdé, ó dàbọ̀.
We are in the Usman Ward, polling unit 010. We came in this morning to vote, and we have just been told that we cannot vote, that it is only 14 persons that can vote. In this polling unit, we have over 5,000 registered voters. Yes. This is the largest polling unit in Usman Ward. In Usman Ward. We have just been told that it is only 14 persons that can vote. Go and tell Wike that this is not Rivers. Yes. These people will not be allowed to live here today until we vote. We vote. Yes. Thank you.
Somebody here, a man came to vote, and they gave him a ballot paper without his party on it. And he insisted, "My party is not on this ballot paper." They said, "No, since your party is not on the ballot paper, vote for ADC and win." He said no. They insisted he should vote for ADC instead of his own party, ADP. So he now voted for ADC and he raised his alarm. Call on the party agent, "Please come o. I voted, they forced me to vote for ADC. The ballot paper they gave me, there's no ADP on it." That means there are lots of ballot paper there that does not have ADC or any other parties. This call for check. That is what is happening here.
Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.